Eléyìí jẹ́ ìmọ̀ràn fún bàbá wa Imam Ayílára. Ẹ dúró tán bẹ́ẹ̀ sì dúró. Ẹ má jẹ́ kí mímì kan mì yín. Ẹ má páyà, ẹ má bẹ̀rù ẹnìkan illallah azza wa jal, lẹ́yìn Ọlọ́run ọba nìkan ní ká má bẹ̀rù. Ẹ bẹ̀rẹ̀ sí ń bẹ̀rù Ọlọ́run nìkan tẹ́lẹ̀ náà. Ẹ má jẹ́ kí àkókò tí ìṣòro dé yìí, ẹ má jẹ́ kí nǹkan kan mì yín. Ẹ má jẹ́ káwọn kan pín yín sí kọ̀rọ̀ kan, máa wá sọ pé kẹ́ máa wá sí nǹkan kan tó takò tọ́lọ́run tàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ dúró ṣinṣin lórí tọ́lọ́run àtànábì rẹ̀ sallallahu alayhi wa sallam. Bismillah, walhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in, wa ba'd. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Atọ́rọ ìkẹ́ Ọlọ́run ọba, ìgẹ́ rẹ̀ fún aṣáájú wa nábà Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó dúró lórí ànábì nìkan, bá a mú bá àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀ àti gbogbo olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tànábì. Wọ́n sì gbà, wọ́n tẹ̀lé Ọlọ́run, wọ́n tẹ̀lé ànábì náà títí dọjọ́ ẹ̀san. Ìdí Allah subhanahu wa ta'ala, Ọlọ́run káwa náà kún wọn, má jẹ́ kẹsẹ̀ wó yẹ̀ wọ́n lẹ́ni tí ó dúró ṣinṣin ala kitabi wa sunnah wifqa lima alayhi ashabu rasulillahi sallallahu alayhi wa sallam. Lọ́dà kún mẹ́ni kankan wá dúró. Naam, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tí níwọ̀nba náà ni. Mo bùkátà láti gba ìmáàmù wa Fadilatu Dr. Yunus Talha Ayilara, ìmáàmù àgbà fún tilẹ̀ tó kó ìlú àti ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Hafidhahullahu wa ra'ah. Ọbẹ̀ Allah subhanahu wa ta'ala, ọba aláàbò, ọba aláàánú, ọba sọ ìmáàmù. Ọlọ́run dákun, ààbò rẹ̀ tó dájú, Ọlọ́run bá fi bò wọ́n. A rí mọ̀ pé nípa awuyewuye tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, èyí tí àṣetọ́ọ̀nì fẹ́ kó sọ di issue láwùjọ àwọn ènìyàn láwùjọ lákòókò yìí. Wọ́n rán ẹni fún wa láti fún ìmáàmù nímọ̀ràn. Tó bákan náà láti fún ọlọ́lá jùlọ ọba Ghandi, láti fún àwọn náà nímọ̀ràn. So á fún ìmáàmù wa nímọ̀ràn wípé Allah azza wa jal sọ fún wa ní al-Qur'an al-Karim, ọ̀rọ̀ ní fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minun. Ọlọ́run ní ìrà nábì ìṣesí tí ó ṣe kìlọ̀ o, torí pé ìkìlọ̀, ìsìn tí wà sí yóò wúlò fún àwọn tó bá jẹ́ mùmínì. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ nábì yóò wúlò fún mùmínì, yóò ṣàǹfààní fún. Alhamdulillah wípé ìmáàmù wa, Ọlọ́run ọba ó ṣe wọ́n ní ẹlẹ́kọ̀ọ́, ṣe wọ́n ní onímọ̀. Àbí Allah subhanahu wa ta'ala, ìmọ̀ náà Ọlọ́run jẹ́ wọ́n rí lò. Ọlọ́run ọba má yí àga nídìí wọn, Ọlọ́run má yí wọn nísà. Ọlọ́run wọlé àti obìnrin wọlé wọlé la ilaha illallah Muhammadu Rasulullah. Ihun tó fa ìmọ̀ràn náà ni pé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam, láti mọ̀ wípé tàbá bára wa nímọ̀ràn, tá a mú ìmọ̀ràn wá, àǹfààní máa pọ̀ ńbẹ̀ púpọ̀ púpọ̀, Ọlọ́run bá sì sọ fún wa. Allah azza wa jal sọ fún al-Qur'an al-Karim nínú Suratul Anfal, Quran chapter 8 verse 64. Ọlọ́run ní ya ayyuhan nabiy hasbukallah wa man ittaba'aka minal mu'minin. Ọlọ́run ní apẹ̀rẹ̀ ànábì Ọlọ́run ọba, hasbukallah, Ọlọ́run ọba ti tó ẹ o, wa man ittaba'aka minal mu'minin, àtàwọn tó bá tẹ̀lé ọ nínú àwọn tó ní ìgbàgbọ́ náà Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Àwọn ulama al-mufassirun rahimahumullahu ta'ala, wọ́n jẹ́ àmọ́ pé Allah azza wa jalla sọ fún mi pé ń bá ànábì wí ní ohun tí sì ń bá gbogbo mùsùlùmí wí pátá hatta qiyam as-sa'a. Lọ́nìí ànábì, Ọlọ́run ọba ti tó ẹ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó sì tó gbogbo ẹni yòówù tó bá ti nígbàgbọ́ sí ànábì, tó nígbàgbọ́ sọ́lọ́run, tó sì ń tẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ni pé huwa subhanahu wa ta'ala nasirukum wa mu'ayyidukum ala a'daikum. Ọlọ́run ọba yẹn, ọba aláàánú yẹn, ọba mímọ́ yẹn, Nasirukum, bá tí ó ràn yín sí, alárànṣẹ́ ló jẹ́ fún yín. Wa mu'ayyidukum, Ọlọ́run ọba yìí, ọba tí ó ràn yín lọ́wọ́, tí ó kún yín lọ́wọ́ ni lórí àwọn ọ̀tá yín, àwọn tó mú yín lọ́tà. Kódà kó ń ka àwọn pọ̀ ju tiyín lọ, kó ń ka tiyín kéré, Ọlọ́run ọba tó lálàránṣẹ́. Alaysa Allahu bikafin abda. Ọlọ́run bí ẹ̀ lọ́wọ́ abẹ́. Ọlọ́run lòun tó alárànṣe fẹ́rùsìn rẹ̀, Ọlọ́run tó fún wa. So eléyìí jẹ́ ìmọ̀ràn fún bàbá wa Imam Ayílára. Ẹ dúró tán bẹ́ẹ̀ sì dúró. Ẹ má jẹ́ kí mímì kan mì yín. Ẹ má páyà, ẹ má bẹ̀rù ẹnìkan. Illallah azza wa jal, lẹ́yìn Ọlọ́run ọba nìkan ní ká má bẹ̀rù. Ẹ bẹ́ẹ̀ sì ń bẹ̀rù Ọlọ́run nìkan tẹ́lẹ̀ náà. Ẹ má jẹ́ kí àkókò tí ìṣòro dé yìí, ẹ má jẹ́ kí nǹkan kan mì yín. Ẹ má jẹ́ káwọn kan pín yín sí kọ̀rọ̀ kan, máa wá sọ pé kẹ́ máa wá sí nǹkan kan tó takò tọ́lọ́run tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ dúró ṣinṣin lórí tọ́lọ́run àtànàbí rẹ̀ sallallahu alayhi wa sallam. Ó dájú tẹ́lẹ̀ pé gbogbo ẹni tó bá ti gbé ohun táwọn ànábì Ọlọ́run bá gbé lọ́wọ́, wọ́n lọ́ta, wọ́n gbọ́ta. Ọlọ́run ní wa kadhalika ja'alna likulli nabiyyin aduwwan minal mujrimin wa kafa bi rabbika hadiyan wa nasira. Ọlọ́run ní báyìí Ọlọ́run ọba àsọ̀tá fáwọn tó jẹ́ ànábì Ọlọ́run ọba, tá ń bẹ fún wọn. Wọ́n máa mú ọlọ́ta lórí tọ́lọ́run tí wọ́n ń ṣe, lórí ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń sọ yẹn, wọ́n máa mú ọlọ́ta lórí rẹ̀. So Ọlọ́run wa ní wa kafa bi rabbika hadiyan wa nasira. Ṣùgbọ́n Ọlọ́run ọba ó tó fún yín lólùtọ́nisọ́nà, Ọlọ́run tó lálárànṣe. Bọ́lọ́run ṣe tó fánábì náà ni ó tó fún gbogbo ẹni yóò tó bá tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam. Súnà Ọlọ́run ọba ni, àdéhùn Ọlọ́run ọba ni láti ran ànábì sí lórí àwọn ọ̀tá rẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run rán gbogbo mùmìnì, àwọn tí ń tẹ̀lé ànábì Ọlọ́run ọba sallallahu alaihi wasallam, Ọlọ́run rán àwọn náà sí. Látara dín yẹn, fọkàn balẹ̀, fọkàn balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ọba yóò bá jogún fọkàn balẹ̀ fún yín idhnihi subhanahu wa ta'ala, láwọn ò ní dá yín láàmú. Gbogbo èyí tí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fi ṣe àlékún dárájà níbi idhnillahi ta'ala níwájú rẹ̀. Ẹ jẹ́ ìmọ̀ràn fún bàbá wa Imam Fadilati Dr. Yunus Talha Ayilara, hafidhahullahu wa ra'ah. Ìmọ̀ràn fún ọlọ́lá jùlọ bàbá wa Ghandi. A lè mọ̀ wípé ọba wa yìí, àwọn náà ṣe dórí àpèrè náà ni, kò tí ì pẹ́ táwọn náà débẹ̀. So ìmáàmù gba bí ọdún 2 ó lé díẹ̀ lọ́wọ́ wọn tó di pé àwọn gorí àpèrè ní tiwọn. But n tó ń ṣẹlẹ̀ yìí, ojú tí àwọn yẹn fi ń wò, ojú tó yàtọ̀ ni sí ní tèmi fẹ́ fi wo ohun tí tó wà ńlẹ̀. So bàbá ọba, ẹ ṣe sùúrù lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, rí pé ilẹ̀ a máa yọ̀yàn lásìkò ẹ̀rùn, ilẹ̀ a máa yọ̀ lásìkò ẹ̀rùn. So inú òjò nìkan kan nílẹ̀ máa yọ̀yàn, ilẹ̀ a tún máa yọ̀yàn lásìkò ẹ̀rùn náà. Pàápàá jùlọ tí wọ́n bá wà lórí àbòsí, Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa ni ìṣọba ti máa ran alábòsí lọ́wọ́ o. Nábì sọ fún wa sallallahu alaihi wasallam, Nábì ní ẹ bẹ̀rù ẹni tá a ṣàbòsí fún, torí pé ẹ bẹ̀rù èpè rẹ̀. Ìpè tó bá ṣẹ́ kò ní sí gàgá rẹ̀ kan láàrin rẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba. Ọlọ́run gbàdúrà rẹ̀ lórí àwọn alábòsí. Bàbá wa ọba Ghandi, ẹ gbé sùúrù mi, ẹ gbé sùúrù jẹ. Ẹ bá ìmáàmù ń bẹ̀ ni, ẹ̀yin kò lè fi ìmáàmù jẹ. Ojú yín kọ́ ni ìmáàmù ti jẹ, ẹ bá ìmáàmù ń bẹ̀ ni. Gbogbo ohun tẹ bá bá táwọn aṣíwájú yín ti ṣe, táwọn bàbá yín ti ṣe, tí wọ́n kú lórí àpèrè kẹ́yìn tó bọ́ bẹ́ẹ̀, ó yẹ kẹ́ tú wò. Wípé látara títú wò, ẹ̀ ń túṣẹ́ wọn wò ni. So bákan náà, wọ́n fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ̀yin náà du oyè yẹn pẹ̀lú àwọn kan ni o. Àwọn kan bẹ́yìn náà dù kó tó já mẹ́yìn lọ́wọ́. Ọ̀nà tẹ́ gbà débẹ̀ ó yé Ọlọ́run, ṣùgbọ́n a sá mọ̀ pé Ọlọ́run kọ́ ọmọ, Ọlọ́run kọ́ ọmọ yín pé ẹ́ débẹ̀ náà lẹ́sẹ̀ wà ńbẹ̀.
Tí ó bá sínú kádàrá Ọlọ́run, ẹ̀ lè sí ńbẹ̀. Ẹ ṣe wá wà ńbẹ̀ yẹn, kò ní dùn mọ́ yín, kò sì ní dùn mọ́ àwọn mọ̀lẹ́bí yín pé káwọn kan tún wá yí àga ǹdí tẹ̀yìn náà bẹ́ẹ̀ ṣe wà ńbẹ̀ yẹn. Ohun tẹ́ bá wá fẹ́, má fẹ́ fẹ́lòmíì. Ohun tẹ́ bá fẹ́ fún ara yín, ẹ má fẹ́ fẹ́lòmíì. So tẹ́ bá sì wá wò pé agbára ń bẹ, so ẹ sì fẹ́ nu yín, sí wàhálà. Òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alaihi wasallam nínú riwaya kinu Sahih Muslim. Arákùnrin kan pè ní Abu Mas'ud. Arákùnrin yìí, ọmọ ẹgbàá ń lu ọmọ rẹ̀ nínú àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí lu ọmọ yìí, ń ké wáyò, ń lu ọmọ, ń ké ẹgbàá mi, ẹgbàá mi, ọ̀rẹ́ nìkan gbà. Ànábì Ọlọ́run bá wá ń bọ̀ lókèèrè. Ànábì Ọlọ́run sọ pé "Ilam ya Aba Mas'ud, ilam Aba Mas'ud." Bàbá yìí ní òun gbọ́ pé nìkan ń pè òun lẹ́yìn, ṣùgbọ́n ìbínú tí ń bẹ lára òun ò jẹ́ òun ṣe làákàyè pé Ànábì Ọlọ́run bá sallallahu alaihi wasallam ń bọ̀ lẹ́yìn òun ní sọ̀rọ̀ bọ̀. Títí tí Ànábì Ọlọ́run bá fi close ẹ̀. Bá Ànábì Ọlọ́run bá wá close ẹ̀, Ànábì Ọlọ́run tún wá tún gbólóhùn ní wípé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní kápá lórí rẹ̀ ju bí wọ́n ṣe ní kápá lórí ọmọ yìí lọ. Ọlọ́run lágbára lórí rẹ̀ ju bó ṣe lágbára lórí ọmọ yìí lọ. So ìyẹn jẹ́ àkíyèsí fún gbogbo alágbára. Agbára bá ń gùn, a bá lágbára lórí àwọn kan, Ọlọ́run tó jọ ní gbogbo wa, ó lágbára lórí tiwa ju báwa ṣe lórí àwọn, báwa ṣe lágbára lórí àwọn tá a lágbára yẹn lọ. Nítorí bẹ́ẹ̀, ká dẹ̀ díẹ̀ díẹ̀, ká ṣe jẹ́jẹ́, ká má sin agbára lò. Ọba tó ní wá náà má bàa lo agbára lórí tiwa náà, tí ó sì sẹ́nìkan tí ó gbà wá lẹ̀ lọ́wọ́ Ọlọ́run ọba yẹn. Àti pé mò ń rọ gbogbo àwa rábítà, gbogbo àwa rọ́bítọ̀ nílẹ̀ Yorùbá, League Imam and Alfas. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, eléyìí kọ́ làkọ́kọ́ nílẹ̀ Yorùbá, eléyìí kọ́ làkọ́kọ́ lọ́yọ̀ọ́ State. Irúfẹ́ rẹ̀ kan ó ti ṣẹlẹ̀ tí ẹjọ́ rẹ̀ náà sì wà ní court lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó ní ìhà tí wàá ń bí lókè Ògùn bí. I could remember bí ọdún 2 sẹ́yìn àbí jù bẹ́ẹ̀ lọ. Iná ni bàbá wa Fadilati Al-Imam Fadilati Sheikh Abdulhakeem Ọlájọ nínú wọn pè mí assignment kan. Assignment náà ni pé ìmọ̀ọ́mù ìlú kan láwọn èèyàn wa ń bì. Ìmọ̀ọ́mù yẹn, ìmọ̀ọ́mù Àgọ́ Àmọ́dù náà, ìmọ̀ọ́mù Àgọ́ Àmọ́dù, pé wọ́n ń gbé ìmọ̀ọ́mù, wọ́n ń gbé wọn bọ̀ wá sí kóòtù nísẹ̀yìn bí. Kí ló dé bàbá, kí ló ṣẹlẹ̀? So mo sá sáré lọ pàdé wọn ní kóòtù níjọ́ yẹn. Àpàdà wá rí i pé ohun tó ń ṣẹlẹ̀ ni pé ọba ìlú wọn, so àwọn ọba yẹn ní Johnson kìíní kan, ọba yẹn ní ó fárọ́ mọ́ wọn lẹ́sẹ̀ tí wọ́n fi arrest imam ní Yàgànkù. So bàtà wọn arrest imam, wọ́n transfer imam wá sísẹ́yìn láti wá ṣe case wọn nísẹ́yìn, kí wọ́n lè dájọ́ wọn, kí wọ́n lè fi wọn sí Amúlòǹbó lọ́yọ̀ọ́. So wa makaru wa makara Allah wallahu khairul makirin. Ète wọn lórí ìmáàmù yẹn nìyẹn. Wọ́n dẹ̀ ṣe wọ́n perfect ẹ̀. So condition tí adájọ́ fi kalẹ̀, a tètè meet up, but alhamdulillah, a padà meet up, a padà rí lọ́ọ̀yà padà rí bail mọ́mù gbà, wọ́n padà secure bail mọ́mù. Wọ́n expect lágọ̀ọ́ Àmọ́dù jẹ́ pé mọ́mọ́ wàá sunlé. Wọ́n gbà pé ó ti lọ Amólóńbó torí pé wọ́n ti gbé wọn kúrò nísẹ́yìn, wọ́n ti gbé wọn lọ sọ́yọ́ọ́. So lọ́ọ̀yà kó document lọ bá wọn lọ́hùn, wọ́n sì gba bail wọn. Talẹ́talẹ́, tòru tòru ni wọ́n fi wọ àgọ́ Àmọ́dù. Ẹ dákun, kí ni ìmọ̀ọ́mù yẹn ṣe tí wọ́n fi fẹ́ràn mọ́ọ̀mù lẹ́wọ̀n? Kò sí ohun tí mọ́ọ̀mù ṣe ju pé nígbà wọn ń du oyè, mùsùlùmí ń bẹ náà tí ń du oyè, tí ń kírun lẹ́yìn ìmọ̀ọ́mù, Christian náà ń dù.
Ẹ dákun, ọba tó jẹ yìí nísìnyí tó fẹ́ rán mọ́mù lẹ́wọ̀n torí pé ìmáàmù sí lẹ́yìn rẹ̀, tó bá ṣe pé òun náà gẹ́gẹ́ bí pásítọ̀ tó jẹ́, tó bá ṣe wípé ọmọ ọjọ́ tí ẹ̀kan náà bá ń bẹ lẹ́yìn rẹ̀ tó fẹ́ jẹ ọba yẹn, ṣé ẹ̀yin ará ìta ni ó dúró sí àbẹ́yìn mẹ́mbà church ẹ̀? So tó bá làákàyè mu, ìmáàmù tó jẹ́ aṣáájú tí ń kírun fáwọn èèyàn, kọ́mọ ẹ̀yìn rẹ̀ wá fẹ́ jẹ oyè kan kó tún wá lọ tó lẹ́yìn ará ìta, irú èèyàn wọn lá pè ìmáàmù yẹn? Tó a rí mọ̀ pé èèyàn burúkú ni ó jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn, kódà lọ́dọ̀ Ọlọ́run tó ní wá. Ẹni tí ń kírun lẹ́yìn ẹ̀, ó tún wá tẹ̀lé, wá tún lọ tẹ̀lé lómi níta. Ẹ̀ṣẹ̀ tí mọ̀ọ́mù ṣẹ̀ ò jù báyìí náà lọ. A lè mọ̀ pé ọ̀rọ̀ yẹn jọra wọn. Ẹ̀ṣẹ̀ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣẹ̀ náà nìyí, according to ohun tá a gbọ́. A wá rí i pé tá a bá wá ní ká ṣe é bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, Jésù ò ṣe báyìí. Ànábì Isa alayhi salatu wassalam, onínú tútù ni, ìyẹn jẹ́jẹ́ ni. Àwọn ànábì yẹn ò ṣe báyìí o, ò ṣe báyìí rárá. Kò yẹ káwa náà ṣe báyìí. Ẹ̀yin sì tún wá rí na, ẹ rí náà. Ìmọ̀ràn mi fún ọlọ́lá jùlọ ọba wa Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Wọ́n pé bàbá náà ṣẹ̀ dórí àpèrè ni, kò tí ì pẹ́. Ìyẹn ni màá fi gbà wọlé wípé bẹ́ẹ̀ náà ṣe wà lórí ìtẹ́ yìí, ẹ̀yin nìkan kọ́ lẹ dù nígbà tẹ́ fi débẹ̀, àwọn kan bá yín dù. Ọlọ́run tó kádàrá pé ẹ̀yin lẹ wà lórí ipò tẹ́ wà yìí. Ẹ wà ń bẹ̀ látara pé Ọlọ́run ti kádàrá pé ẹ̀yin lẹ wà ń bẹ̀. Bọ̀ kò ní wo ẹ̀yin náà, bẹ́ẹ̀ sì ni kò ní wo àwọn mọ̀lẹ́bí yín táwọn kan yẹ àgáǹdì yín. So kò ní wò yín bẹ́ẹ̀. Látara bẹ́ẹ̀, níta bá lè gbà fúnra wa, tá bá fẹ́ fúnra, ká má fẹ́ fún ẹlòmíì. Níta bá fẹ́ fúnra, ká má fẹ́ fún ẹlòmíì. Torí pé sísáré yan ìmáàmù ààfin yẹn ń túmọ̀ sí pé ẹ fẹ́ yẹ àgáǹdì ìmáàmù láti fẹ́ ní represent ìmáàmù nìyẹn. So ọ̀rọ̀ yẹn clear, ó yé wa dáadáa pé ibi tọ́rọ̀ yẹn ń lọ nìyẹn. Àwa Rabitatul Ulama, àwa League Imam and Nurses nílẹ̀ Yorùbá lápapọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo fẹ́ kí á tají lórí ẹ̀, kì í ṣe bá a ṣe mọ̀rọ̀ yẹn ló yẹ ká mọ̀rọ̀ yẹn o. Ìnáwó àná, kì í ṣe bá a ṣe mọ̀rọ̀ yẹn ló yẹ ká mọ̀rọ̀ yẹn. Torí pé à ń sọ pé àwọn ọba, àwọn ọlọ́làṣẹ, àwọn ní kinní kan ní Saudi Arabia, so àwọn ọba ni wọ́n wà in control, so bẹ́ẹ̀ ni ní Saudi Arabia. But ẹ má fi ọba Saudi Arabia wé ọba ilẹ̀ Yorùbá lọ́nà méjì. Orí ìdí méjì lẹ fi ní fọba Saudi wọba ilẹ̀ Yorùbá. Alákọ̀ọ́kọ́, ọba Saudi, so ìjọba ni wọ́n, ìjọba àwọn gangan ni ìjọba, àwọn gangan ni government. So kì í ṣe pé bóyá bí government tún wà lọ́tọ̀, àwọn náà tún wà lọ́tọ̀. But àwọn ọba wa, àwọn yìí ṣèjọba, wọ́n ti gbàgbára lọ́wọ́ wọn tipẹ́tipẹ́, àwọn òyìnbó ti gbàgbára lọ́wọ́ wọn. So ìyẹn ò ní jẹ́ ká lè fi ìjọba Saudi tá a pè lọ́ba yìí ká wá fi wọ́n wé àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé ní Saudi Arabia, ẹ̀sìn kan náà ni wọ́n ń practice ńbẹ̀, Islam nìkan náà ni. So but lọ́dọ̀ wa ń bì, ẹ̀sìn mẹ́ta ní ńbẹ̀. So tó ń túmọ̀ sí pé ìmáàmù ni adarí, òun láláṣẹ, ìmáàmù ni spiritual leader fáwọn tá a jẹ́ mùsùlùmí nínú ìlú. Kódà ìmáàmù aláṣẹ ni fáwọn mùsùlùmí. Bákan náà, bàbá ni ìmáàmù jẹ́ fọba nílẹ̀ Yorùbá. A lè mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò dàrú, ó dẹ̀ ní ohun tó mú àwọn ìtàn yẹn wá nílẹ̀ Yorùbá. So spiritual leader ni ìmáàmù jẹ́ fọba gangan, torí pé tó bá jẹ́ mùsùlùmí, tó bá ṣe Christian, tó bá jẹ́ mùsùlùmí, ọba bó ṣe tó nípò, bó ṣe tó lóyè, yóò tó kírun lẹ́yìn ìmáàmù ni. Ìmáàmù ni ó lead ẹ̀ síwájú Ọlọ́run ọba, ìmáàmù ni ó lead ẹ̀ síwájú Ọlọ́run. So látara ìdí yẹn, so ká má wò pé bóyá ìjọba Saudi, ọba ilẹ̀ Yorùbá kò rí báyẹn. Àwa ìlú, mo sì rọ gbogbo àwa ìlú tó jẹ́ pé ìjọba wa, àmì ìjẹ́ ìmáàmù wa, ó sì wà lábẹ́ àwọn ọba, ẹ̀já lọ yọ kúrò ńbẹ̀ o. So aburú ńláńlá tí ó máa ṣẹlẹ̀ náà ló ń ṣẹlẹ̀ yìí. A lè mọ̀ wípé ẹni tí ó bá gbọ́rọ̀ sọba lẹ́nu, òun ni wọ́n máa fi joyè, kó dàbí ọba capable. So látara ìdí yẹn, ẹ jẹ́ ká lọ yọ àwọn tí wọ́n bá tún ṣẹ́kùn, tí ìlú wọn bá ṣẹ́kùn bẹ́ẹ̀, Irú wọn náà máa fojú pé bóyá àbí ìmọ̀ọ́mù bákan wọ́n máa fi wo ìmọ̀ọ́mù yìí. Bẹ́ẹ̀ sì ni ìmọ̀ọ́mù ò yájú sọ́ba, ìmọ̀ọ́mù tàbùkù ọba, ṣùgbọ́n tó gẹ́gẹ́ bí ìjọba ènìyàn yóò sá sọ tẹnu yẹn náà, yẹn sá rojú ara ẹ̀ síta kọ́ bàbá yìí ló ń ṣẹlẹ̀ ní tí wọ́n mú un ṣe. So pẹ̀lú bọ́rọ̀ yẹn ṣe rí yẹn, a rí mọ̀ pé àwa tí a jẹ́ rọ́bìtọ̀, irúfẹ́ ohun tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ yìí, kì í ṣe Ògbómọ̀ṣọ́ nìkan ló ti ṣẹlẹ̀ o. Irúfẹ́ rẹ̀ ó ṣẹlẹ̀ lókè Ògùn wa ń bí, ó ṣẹlẹ̀ ní àgọ́ Àmọ́dù tí ọba tó fẹ́ rán ìmọ̀ọ́mù lọ sí prison. Kí ló dé fà? Same thing tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ yìí ló ṣẹlẹ̀ ńbẹ̀ náà. So ìgbà tí wọ́n fi jẹ ọba yẹn, ìmọ̀ọ́mù náà ní candidate onímọ̀ ẹni tí ìmọ̀ọ́mù tẹ̀lé, so tó jẹ́ mùsùlùmí tí ń kírun lẹ́yìn ìmọ̀ọ́mù. So ọba Johnson tó wọlé, tó padà dórí àpèrè, so ìmọ̀ọ́mù support ẹ̀. Torí pé ìmọ̀ọ́mù support ẹ̀, so wọ́n dìtẹ̀, wọ́n di coup láti fẹ́ yọ ìmọ̀ọ́mù kúrò ńbẹ̀ by force, láti fẹ́ fi ìmọ̀ọ́mù sẹ́wọ̀n, torí ọ̀ràn pé ìmọ̀ọ́mù support ìjọba yẹn, pé bọ́ba ṣe dé orí àpèrè yẹn. So tá bá wòrán yín bó ṣe rí yẹn, a lè mọ̀ pé kò yàtọ̀ pẹ̀lú tó Ògbómọ̀ṣọ́ yìí, kò yàtọ̀ rárá. Mo sì gbọ́ náà pé alásùnmọ́ kan náà ni ọba Ògbómọ̀ṣọ́ àti ọba Àgọ́ Àmọ́dù, alásùnmọ́ ni wọ́n, wọ́n súnmọ́ ara wọn dáadáa. Tó túmọ̀ sí pé tashabahat qulubuhum, so ọkàn wọn jọra wọn lórí ìṣesí yẹn. Mo wá ń rọ ọba wa, ọba Ghandi, pé tó alágbára ní onípò ní, ẹ má sin agbára lò, ẹ má sin ipò lò. So bẹ́ẹ̀ sí ń ọ̀tí máàmù Fadilati Dr. Yunus Ayélára yìí, àwa mùsùlùmí lẹ́ ọ̀t. So ń jẹ́ egbò ọkàn fún wa, ń dùn wá ládùn wọnú, so ń bà wá nínú jẹ́ púpọ̀. So inú wa ò dùn sí yín pẹ̀lú ohun tẹ́ ń ṣe yẹn. Láti sòdodo ọ̀rọ̀ pẹ̀lú yín, inú wa ò dùn sí yín rárá pẹ̀lú ohun tẹ́ ń ṣe yẹn. Kẹ́sì máa wo ànábì tiwa sallallahu alayhi wa sallam, ànábì sọ fún wa nínú ẹgbàá wa ìmáàmù wa Muslim rahimahullahu ta'ala, wọ́n pe arákùnrin kan ní Abu Mas'ud. Abu Mas'ud yìí, ọ̀kan náà àwọn sábà níbà Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n lu ọmọ rẹ̀ níjọ́ kan. Ó lu ọmọ yẹn, ọmọ yẹn ń pariwo, "Ẹgbàá mi, ẹgbàá mi," kọ̀ọ̀rẹ́ ní gbà. Ànábì wa ń bọ̀ lẹ́yìn lókèrè. Ànábì wa ní pé, "Ayilam Aba Mas'ud, ayilam Aba Mas'ud." Ànábì wọn bá ń sọ bẹ́ẹ̀ fún pé Aba Mas'ud wo mọ́ ẹnìyẹn o, kò síbi kákó ń gbọ́n tánàbí wọn bá ń sọ. Sọ yẹn fúnra ẹ wá ń rìpọ́ọ̀tì pé ìbínú ara òun jọ yẹn òjò wọn ó ṣe làákàyè pánábì ní ń pè òun ní ń bọ̀ lẹ́yìn òun títí tánàbí wa súnmọ́. Ànábì wa dọ́dọ̀ òun, á òun bá jẹ gbálẹ̀. Wọ́n bá ní pé wọ́n mọ̀ pé Ọlọ́run ọba tó ní gbogbo wa, aqdaru minka, aqdaru alayka mink, Ọlọ́run ọba àlekèọlá ó ní kápá lórí rẹ ju bó ṣe ní kápá lórí ọmọ yẹn lọ. Ìkápá tó ní lórí ọmọ yẹn, Ọlọ́run ọba ìkápá tiẹ̀ lórí tiẹ̀ ó ju tọmọ yẹn lọ, ó ju bí wọ́n ṣe ní kápá lórí ọmọ yẹn lọ. Wọ́n wá wò pé o lè lágbára lórí rẹ̀, ọba lágbára ńkọ́? Ìbá àwọn kan la wọ́n lókun yẹn tí wọ́n lágbára ń bẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n bá lò dáadáa, wọ́n bẹ wájú Ọlọ́run. Tí wọ́n bá lò dáadáa, wọ́n bẹ wájú Ọlọ́run. Ẹ̀yin náà wà ń bẹ̀ lẹ́nu nìyẹn. Ìtàn lẹ́yìn náà ń kọ́ lẹ́yìn ẹ̀kọ́ tó dáa. Kọ́yẹ́kọ́yẹ́ pé ńgbà tẹ dénú tẹ dórí oyè wà ló máa dàrú báyìí, ló máa dàpọ̀ dàrúdàpọ̀ máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn báyìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Pàápàá jùlọ láàrin àwa mùsùlùmí, wọ́n á jọ bí ká pé bọ́yá ẹ kọjú wa síra wa, ẹ̀ ń dẹ wá síra wa, ká máa bára wa jà. So eléyìí, ẹ̀yìn tí ò da ni máa ní o, ìlẹ́yìn tó dáa o. So téèyàn bá lágbára, téèyàn ló pé èèyàn fẹ́ lágbára yẹn, ọba tó lẹ́ni yẹn, tọ́lọ́run bá dé sí yẹn ńkọ́? So tọ́lọ́run bá dé sí yẹn ńkọ́? Tá a bá pa yẹn nìyẹn kúrò ńbẹ̀ lágídí, ọba tó fi bẹ́ẹ̀ tó fà wá náà síbi tá a wà, tó bá yọ àwa náà ńkọ́? Tọ́lọ́run ò tiẹ̀ wá tún yọ ẹni yẹn, àwa làwa fẹ́ lágbára, Ọlọ́run á pé rárá, ìyìn ní yọ wọ gan ní yọ. Ọlọ́run ní kápá bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀. So ṣùgbọ́n ẹ ṣe sùúrù, gbogbo ẹ ń fẹ́ sùúrù, bó bẹ́ẹ̀ ṣe ń mú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, wọ́n dàrú. So àní kọrin rè kìyìn pẹ̀lú gbogbo táyì ń ṣe yìí, pẹ̀lú gbogbo táyì tá à ń gbọ́ yìí, àní kọrin rè kìyìn. So League Imam and Alfa, àwọn ìṣẹ̀lẹ̀ yìí, eléyìí kọ́ làkọ́kọ́ o, omi ń bẹ lókè Ògùn, ẹ lọ́ọ́ wádìí nípa rẹ̀.
Ọlọ́run ló lo League Imam and Alfa Òkè Ògùn, pàápàá jùlọ bàbá wa Fadilati Sheikh Abdulhakeem Ọlájọrí Ìlúfẹ́mi Lóyè, wọ́n jẹ́ chairman fún League Imam and Alfa lókè Ògùn. Àwọn Ọlọ́run ló ń sábàbí láti secure bail imam tí máàmù fi lọ sámúlòmbò, ìyẹn ìmọ̀ọ́mù Àgọ́ Àmọ́dù. Bí bẹ́ẹ̀ kọ́, ìmọ̀ọ́mù ọba wọn ọba lọ Amúlòmbò tí wọn bá tì wọ́n mọ́ prison bẹ́yẹn. Ṣùgbọ́n àwọn Ọlọ́run bá lò ń sábàbí, wọ́n secure bail wọn. Kí mo fẹ́ lò nọ́rọ̀ yẹn ni pé táwọn nǹkan bá ń rí báyìí, táwa ń tó ń ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀ bá ṣe ń ṣe yẹn, kò yẹ kó rí báyẹn. Ẹ tó wá ní kí mọ́ọ̀mù máa bẹ ọba lórí kíni? Kí lẹ̀ṣẹ̀ ìmáàmù tó fi ṣe ọba? Kí lẹ̀ṣẹ̀ ìmáàmù tó fi ṣe ọba? Ẹ sọ, ẹ state ẹ̀ ká gbọ́. Tá bá dájọ́ tá a dá dáadáa, Ọlọ́run ó tún dá. Ìtẹ́jọ́ tẹ dá yẹn, ìṣẹ́jọ́ tó dáa. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba pẹ̀lú tẹ dá yẹn. Àbí kó rí báyẹn? Kí lẹ̀ṣẹ̀ ìmáàmù tó fi sọba? Ọba, ẹ ṣe sùúrù gẹ́gẹ́ bí mo ṣe sọ. A rí mọ̀ wípé látàná wá nílẹ̀ Yorùbá, àwọn àáfàá ni bàbá ọba, torí pé spiritual leader náà jẹ́ fọba. Àwọn ni wọ́n kọ́ lọ́rọ̀ Ọlọ́run, àwọn náà sọ pé eléyìí dá, eléyìí ò dá. Àwọn ni wọ́n bá bẹ Ọlọ́run pé tó Ọlọ́run dákun, ọba wa yìí ṣe báyìí fún, àfẹ́ báyìí fún. Ọlọ́run dẹ̀ máa dá wọn lóhùn, Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀, irú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ rí láwọn àkókò kan, pàápàá jùlọ nílùú ìlú tiwa ń bí, nínú tá a bá nínú ìtàn sọ pé ọba kan owó pé òun lóògùn, owó pé òun káyà, òun kẹ́yìn, ó fẹ́ yẹpẹrẹ ìmọ̀ọ́mù tó jẹ́ ìmọ̀ọ́mù ìlú. So bàbá wa náà ní ìmọ̀ọ́mù Thamin náà lórúkọ bàbá ìmọ̀ọ́mù náà. Ọlọ́run kó bá oríjì wọn, kó bá ṣe kó ní ìsinmi fún wọn. Tó bàbá ìmọ̀ọ́mù yìí, nígbà tí ọba àkókò náà ó yájú sí wọn, wọ́n lérí síra wọn. Ìmọ̀ọ́mù sọ ní Jímọ̀, ọ̀dà ọba ò ní kí Jímọ̀ tí ń bọ̀. Nígbà wọn lérí síra wọn, ìmọ̀ọ́mù ní ò ní kí Jímọ̀ tí ń bọ̀. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọdọjọ́ Jímọ̀ míì, ọba mọ́júmọ́, ọba bá kólù jáde, ọba bá ń jó, ọba ń yọ̀, ọba ń jó, ọba ń yọ̀, ọba ń jó, ọba ń yọ̀ káàkiri pẹ̀tọ̀. Òun tí wọ́n lóun ò ní di Jímọ̀, òun ní òun ti di Jímọ̀ yìí o. Látara pẹ̀tọ̀, ògùn ń bẹ, agbára ń bẹ, owó ń bẹ, gbogbo ẹ̀ ń bẹ, òun ti di Jímọ̀ báyìí o. Àwọn yẹn bá lọ bá ìmọ̀ọ́mù ńlẹ̀ pé, ah, bàbá ìmọ̀ọ́mù, ẹni tẹ́lẹ̀ ò ní di Jímọ̀ ni òun ní jó káàkiri. Àbá ní ìyẹn pé ò ní di Jímọ̀ o, mo ní ò ní kí Jímọ̀ ni mo wí o, ìyẹn pé ò ní di Jímọ̀, mo ní ò ní kí Jímọ̀ tí ń bọ̀ ni mo sọ. Ah, àwọn yẹn bá túká lọ́dọ̀ bàbá ìmọ̀ọ́mù, bàbá ìmọ̀ọ́mù bá gbàgé, bá sàlùwàlà, ṣe náfìlà, wọn bẹ lọ́hùn. Ọba tí ń jókì, agbádá rẹ̀ tó wọ̀ náà lọ kọ́ lẹ́sẹ̀, kò kí Jímọ̀ ń jọ́ yẹn tó fi bọ́ sálùkìyámọ̀, kò kí Jímọ̀ ń jọ́ yẹn tó fi bọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba àlekíọ́lá. Wọ́n ṣe náfìlà rákà méjì, wọ́n fi bẹ lọ́run ọba, Ọlọ́run sì gbàdúrà wọn. So ká má wo bàbá wa Imam Yunus Tọ́lá Ayílára, ká má wo wọn lọ́mọ kékeré, a máa rí wọn pẹ̀lú Ọlọ́run ọba, a mọ àárín wọn pẹ̀lú Ọlọ́run. Wọ́n lè ṣe náfìlà rákà méjì tí wọ́n fi gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba, a mọ̀ gẹ́gẹ́ báwọn bàbá wa tàní ṣe fi ń gbà. Ìyẹn jẹ́kọ̀ọ́ fáwọn ọba nílẹ̀ Yorùbá, ó sì jẹ́kọ̀ọ́ fáwọn ọba nílùú Ìsẹ́yìn lẹ́pẹ̀tọ̀. Bìfọ́ àsìkò yẹn àti lẹ́yìn ìgbà yẹn, wọn kálukú ṣe kíni, wọ́n máa yẹ ara wọn. Wọ́n mọ̀ pé spiritual leader ni ìmọ̀ọ́mù jẹ́, àáfàá ni bàbá ọba, wọ́n gbà bẹ́ẹ̀. So látara àdí yẹn, ọba ẹ ṣe sùúrù. Ọba tó jọ ní wá, tó ṣẹ̀dá wa, ọba alágbára Ọlọ́run lórí gbogbo wa, ẹ má jà misuse ntọ́lọ́run bá fún wa. Ẹ tó bí ló ṣe tó, bí ló ṣe tùbà, bí ló ṣe tùsẹ́. So ẹ lè expect kọ́ pé gbogbo èèyàn ni wọ́n tẹ̀lé yín nígbà bá fẹ́, bá ń fẹ́ nǹkan kan. Àwọn kan ò ní gbà, àwọn kan ó gbà. So àwọn tí wàá gbà yẹn kò túmọ̀ sí pé ẹ mú wọn lọ́ta nígbà bá débẹ̀ tán. Ẹ sì pọ̀ pẹ̀lú wọn náà ni. So àbí Allah subhanahu wa ta'ala ọba aláàánú, Ọlọ́run kò ṣàánú wa o. So ẹ rántí pé ilẹ̀ a máa yọ̀yàn kódà nínú ẹ̀rùn.
So ìlà máa yẹ nínú ẹ̀wọ̀n. Mo sì ń fẹ́ léyìí sọ fún gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí, lọ́kùnrin wa, lóbìnrin, pàápàá jùlọ ẹ̀yin obìnrin tẹ́ gbélé fàṣẹ Ọlọ́run ọba. So a rí mọ̀ pé àkókò tá a wà yìí nísìn, àkókò àdánwò ńlá ni fáwọn tá a jẹ́ mùsùlùmí. Táwọn èèyàn ń jáde tí wọ́n ń bu Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, tí wọ́n ń jáde tí wọ́n ń bú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tá a wá ara àwọn àfáà kan jáde láti defend Ọlọ́run àtànábì rẹ̀, wọ́n fi Ọlọ́run gbèjà ara rẹ̀ ti dà. Ẹ bá lè gbèjà Ọlọ́run, tẹ́ lè gbèjà náà, tẹ́ lè gbèjà ẹ̀sìn Ọlọ́run ọba àlekíọ́lá. Ní wọ́n bá rí pé bàbá tí iná bá bú ẹ fún jáde, ẹ máa sọ̀rọ̀. So ó tiẹ̀ jọ mi lójú fáwọn àfáà kan wọ́n pé wọ́n wà lórí social media, wọ́n sì ń sọ̀rọ̀ lórí social media. Ìgbà tí wọ́n wá sọ̀rọ̀, wọ́n tún ń bú àwọn mùsùlùmí ni. Àwọn tí ń bọ́ Ọlọ́run, tí ń bá nàbí, wọn ò rí kẹ́límọ̀ kan báyìí sọ, wọn ò rọ̀rọ̀ ẹ̀yọ̀ kan báyìí sọ láti defend Ọlọ́run àtànábì rẹ̀ sallallahu alaihi wasallam, láti ṣàlàyé ọ̀rọ̀ pé ntẹ́ wí yóò rí bẹ́ẹ̀ o, ntẹ́ wí yóò rí bẹ́ẹ̀, báyìí ló ṣe rí o, wọn ò rí sọ. Wẹ́ báyà torí àìmọ̀ kan, àbí bóyá torí pé bóyá ìfẹ́ ẹnu wọn pé tó ọ̀dà ẹ̀ máa ṣe bẹ́ẹ̀. So kọ́lọ́run kó ṣàánú wa. So látara dín àwọn tá a jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ á máa lo opportunity Ọlọ́run bá fún wa. Ṣé ẹni tó bá jẹ́ muwahid, ẹni tó bá jẹ́ olùmọ̀ Ọlọ́run ọba láṣọ, àǹfààní ńlá ń bẹ fún. Wọ́n pé tó bá bẹ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ó gbàdúrà rẹ̀. Opportunity tá a níyẹn, tá a bá ti ní ṣòro, tá a bá ráwọn kan tí ń fẹnu sátá ẹ̀sìn, ń fẹnu sátá Islam, ẹ gbé náfìlà dìde nítorí wọn, ẹ bẹ Ọlọ́run ọba fún wọn pé Allahumma kfinahum bima shi'ta. Ọlọ́run, ní tó bá fẹ́ ni ó sì fún wọn, sátó wa lórí wọn. Ní tó bá fẹ́ ni ó sì fún wọn, sátó wa lórí wọn. Wallahi Ọlọ́run sì tó wa lórí wọn. A rí mọ̀ pé àwọn kan dìde, wọ́n lọ gbẹ́bọ olúwo ṣépè, wọ́n dìde, wọ́n lọ orí ọba olúwo pé kó kú, nǹkan kan oríṣiríṣi. Nígbà tí mọ̀ pé Ọlọ́run ní máa pààyàn, nìkan ní kápá àti pẹ́ nìkan lẹ́yìn Allah subhanahu wa ta'ala. Ẹ jáwọ́ fẹjọ́ tí wọ́n sun Ọlọ́run ọba tó ní wá, ọba tó lẹ̀mí wọn. Ẹja fọlọ́run ọba, ẹja fi ọ̀rọ̀ wọn, ẹja fi sun Ọlọ́run. Àwa mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, àsìkò challenges tá a wà yìí, challenge tó lágbára ni. Àwọn bàbá wa àtàná, báwọn náà ṣe kojú rẹ̀ lélẹ́yìí tí nǹkan dàrú ló fi di pé àwọn àáfàá ń bá wọn aláwo ṣe. Àwọn àáfàá ti jẹta àwọn yìí bá wọn aláwo ṣe báyìí. Àárí ìtàn, àrọ́rọ́ àwọn àáfàá, àrí ṣe sí, àrí ohun tó ṣẹlẹ̀ sí wọn, àrí báwọn ọ̀tọ́ Ọlọ́run bàbá wọn ṣe gbógun tì wọ́n. Ẹ wá ń sọ pé tó àtàwọn alùsùnà lé ní kíní kankan ní bákan ní kò dáa, ṣé ànábì náà lé ní wọ́n ṣe gbógun ti ànábì nílùú Mọ́kà, wọ́n tó lé ànábì jáde, wọ́n máa fẹ́ pa ànábì, Ọlọ́run ló máa yọ ànábì sallallahu alaihi wasallam. Síta ànábì náà lé ní? Tẹ bá wọ pé ẹ fẹ́, tẹ bá wọ pé ẹni wà, ẹni wà tànábì? Tẹ bá wọ pé ẹlẹ́kọ̀ọ́, tẹ́kọ̀ọ́ ń bẹ fún yín tànábì? Tẹ bá wọ pé ẹni sùúrù, ṣe ẹni sùúrù tànábì sallallahu alaihi wasallam? Síbẹ̀síbẹ̀ wọ́n lé ànábì jáde Mọ́kà, wọ́n fẹ́ pa ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní o gbá. So látara dín yìí, so ohun tá à ń wí ò le. So ohun tá à ń wí, ohun tọ́lọ́run wí ni, ohun tá ànábì Ọlọ́run bá ṣàlàyé fún wa ni. Ẹ jẹ́ ká dúró tọ́lọ́run ọba, ká dúró tànábì, ká dúró tẹ̀sìn Ọlọ́run ọba àlekè ọlá, ká má mú nǹkan mímọ́ Ọlọ́run ọba, ká má mú orogún pẹ̀lú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Àbí Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ọba kò fún àsìkò ń lórí aláyàtọ̀ kìyàmà, Ọlọ́run má yí wa padà sáìdá. Ọlọ́run ṣàánú wa. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati qina adhaban nar. Àmín.